So we don't know your identity. Mi ò mọ identity ẹ, bóyá Fúlàní ni ẹ. So tó bá jẹ́ Fúlàní, o ò kì í ṣọmọ Ọ̀rúnmọlẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ yí pé ọmọ Ọ̀rúnmọlẹ̀ ni ẹ, gbogbo àwọn tó wà ń bísí Ọlábísí, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, mọ́bì mi Fọlá, everybody, ọ̀nkú Ayọ̀, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, gbogbo Káyọ̀dé, ó lóun jẹ́ David báyìí, ṣùgbọ́n ó fi Káyọ̀dé síwájú ẹ̀. Àwọn yẹn ni ọmọ Ọ̀rúnmìlà, ọmọ Ògún, ọmọ Ọya, ọmọ Ọ̀ṣun, ọmọ Ọbàtálá, torí àwọn ni baba ńlá títí wa, tó bí ìyá ìyá wa, tó bí bàbá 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 wa. Àwa ò kì í ṣe odò tí ò lórísun. River Niger, Futa Jọ́là nìna ló ti ṣàn wá, olórísun. Bẹ́ẹ̀ náà ni ìran káàárọ̀ àjíire, a ní orísun. Àwọn orísun títí wa, àwọn lọ̀rúnmìlà, àwọn ní Ògún, àwọn ni ìsí Nífẹ̀ẹ́mi Ahmed. Bẹ́ẹ̀ ni, Nífẹ̀ẹ́mi, Nífẹ̀ẹ́, ṣé orúkọ Lárúbáwá nìyẹn? Ṣùgbọ́n ẹni tó ń jẹ́ Yusuf Azeez, a ò mọ̀. I don't know your identity. Anybody ló lè jẹ́ yẹn, anybody ló lè jẹ́ Yusuf Azeez. So o lè jẹ́ Fúlàní, o lè gbọ́ Yorùbá o, kò jẹ́ Fúlàní tó ń gbé ní kinní wa. So tó wáyé pé ọmọ káàárọ̀ àjíire ni ẹ́, tó bá jẹ́ pé ọmọ káàárọ̀, Dáúdù, Dáúdù ò kì í ṣèdè Lárúbáwá. Dáúdù is our own language. So èdè máa ń ta, èdè máa ń ta, ó máa ń wọnú ara wọn. Wọ́n nílùú tèmi, àwa ní baba Dáúdù mi, baba Dáúdù wa ò tẹ̀ ń ṣe Muslim. So nílùú mi, wọ́n máa ń jẹ Dáúdù ìlú, oyè ìlú ni nílùú mi. Dáúdù ìlú wọ́n ń jẹ nílùú ti tèmi, tó máa gbé idà, idà yẹn gold ni, tó máa gbé sí lọ́wọ́ ńjọ́ tó bá ń jẹ Dáúdù ìlú. So bẹ́ẹ̀ ni wọ́n ń jẹ Dáúdù ìlú, oyè ni lọ́dọ̀ wa. So kì í ṣe rárá, kì í ṣe ilẹ̀ Lárúbáwá ló ti wá. So Dáúdù tó ń jẹ́ yẹn kò kì í ṣe Muslim. Dáúdù David, Dáúdù is our language. I don't care. I just tell you that if you are Yusuf Azeez, I don't know your identity. Tó bá mọ̀ yìí pé èho Dáúdù Ondo name, bẹ́ẹ̀ ni. Tó bá mọ̀ yìí pé tó bá mọ̀ pé ọmọ káàárọ̀ ajíire ni ẹ, sọ orúkọ ẹ, orúkọ ẹ. So èmi ò identity, mi ò recognize Yusuf. So tó bá lè wá jẹ́ pé ọmọ káàárọ̀ ajíire ni ẹ, ọmọ ilẹ̀ káàárọ̀ ajíire ni ẹ, o ò lè máa, you cannot, if you trace your root, your root will link you to Ọ̀ṣun, Ògún, Ṣàngó. All those fake identity tẹ́ ń claim fúnra yín, Nimrod àbí rádaràda, all those names never link to you. Àwọn yẹn ò tiẹ̀ mọ̀ yín rí. Ẹ̀yin lẹ̀ ń kọ history pé ẹ bá àwọn Lárúbáwá tán. Your DNA never claim that you are related to them. We are in a scientific age. We are in a scientific age that somebody will just write historical fallacy that never existed. Àwọn kan sọ pé àwọn jẹ́ wọ́n wá látàdáńdáwà. Do you have any DNA? Do you have any blood link? Does science prove it that you are related? Ẹ̀yin lẹ́ ń wá family tẹ́ ẹ̀ bá tán. Ẹ̀yin lẹ́ ń wá family tí ẹ ò bá tán. Mo pẹ́ gan. I don't know. Are people still hearing me? Hello, mo kí gbogbo ilé o.
À ń gbọ́ o.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ ìyá wa.
Yeah.
Àyẹ̀wò abẹ́ ìyá wa o.
Yeah. So tó bá ní èèyàn bíi méjì mẹ́ta tó fẹ́ sọ̀rọ̀, ẹ bá mi gbóhùn sókè. I just want people to just say something lórí nǹkan tá a ti sọ. What a shame kí ọmọ aládé kó máa lọ fi ọlọ́pàá. You don't want to be identified with your own ancestor because you are lost. Your forefather was taken as slave. Now you are, ẹni tí ò bá ti lè fi Ọ̀rúnmìlà proud, it's a sign that you are lost, no matter. And then ilẹ̀ tẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì sí, Ifá náà tẹ̀ síbẹ̀. That is it. Kò dìgbà tẹ́ bá rí nǹkan mọ́ mọ́ṣáláṣí yín, kò dìgbà tẹ́ bá rí nǹkan kan mọ́ ṣọ́ọ̀ṣì yín. Wọ́n ti tẹ̀fá síbẹ̀ kí ẹ tó wá síbẹ̀. Àwọn dẹ̀ ti ṣe, wọ́n ti rúbọ síbẹ̀, wọ́n ti ṣètùtù pé gbogbo ẹni tó bá wá sí ìlú yìí o, kó máa ṣoríire, gbogbo nǹkan tó bá dáwọ́lé kó máa ṣoríire. Èkó níjọ́ tó ń sọ Ìkó tí wọ́n ní ajé fi rúbọ, òun náà ṣe ń pe Ìkó, Ìkó, Ìkó ní wọ́n náà sọ di Èkó, tí ajé olókun òun ni wọ́n ló rúbọ sẹ́kọ̀ọ́. Ajé, ajé, that's what yẹ pé ẹ rí pé béèyàn bí ìyá ń jẹ̀yàn tó bá lọ Èkó á rí ṣe. So Dáwọ́dù ò kì í ṣe David o, ẹ má tiẹ̀ link ẹ̀ mọ́ra wọn. Kí ni Dáwọ́dù ṣe jẹ́ David?
Dáwódù is not David. Dáwódù is not David. So is there anyone that want to kékeré ilé inú ilé àbọ̀yèbọ̀ ṣíṣe o?
Ní èdè tiwa ní ọmọ Oòduà, Dáúdù jẹ́ àkọ́bí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn orúkọ tán, àwọn àkọ́bí ọmọ náà ń pè ní Dáúdù, kì í ṣe orúkọ Mùsùlùmí.
Àgbà ilé.
Bẹ́ẹ̀ ni.
Oríkì Ọbàtálá gan ni Dáúdù.
Dáúdà ni àwọn Muslim.
Dáúdà lédè Muslim ò dẹ̀ túmọ̀ sákọ́bí, kò túmọ̀ ságbà ilé. So bíi baby àbí nǹkan kan lọ́wọ́ túmọ̀ ẹ̀, kò nítumọ̀. It's not the same.
Kò ní ìtumọ̀. Dáúdù ní èdè tiwa ní olórí ilé, àgbà ilé, Dáúdù.
Ẹ ṣé ìyá mi.
Yorùbá àwọn bàbá wa.
Ẹ ṣé ìyá mi. Ẹ lórí àwọn nǹkan tí mo sọ sílẹ̀ lórí nǹkan tó ti ṣe àwa ọmọ káàárọ̀ ajíire, ẹjọ́ ta ló fẹ́ bá wa dá sí? Ṣé olórí fẹ́ sọ̀rọ̀ ni, olórí Àṣàbí? Ta ló fẹ́ sọ̀rọ̀?
Àbọ̀rú àbọ̀yèyèyé.
Àbọ̀yìnbọ̀ ṣíṣe.
Nǹkan ti ṣe wá, nǹkan ti ṣe wá lórílẹ̀‐èdè wa nígbà tí a ti gbé àwọn ẹ̀sìn àwọn baba ńlá wa àti àwọn àṣà wa tá a ti gbé dànù fún àjòjì. Ìgbà yẹn ni nǹkan ti ṣe wá. Ní ayé àtijọ́, olè àti apààyàn kò wọ́pọ̀ báyìí. Tí àwọn ènìyàn bá gbé ọjà síta, wọ́n á kó òkúta iye tí nǹkan yẹn jẹ́ síbẹ̀. Gbogbo ẹni tó bá fẹ́ rajà ńbẹ̀, kò sẹ́ni tó ń dúró ti ọjà púpọ̀. Wọ́n á ti ra iṣu tó fẹ́ rà, pàápàá ní àwọn ọ̀nà ìlú òkè tó bá gbé iṣu sílẹ̀, tó ń lé gbogbo nǹkan sílẹ̀, wọ́n á ti ra ohun tó fẹ́ rà, wọ́n á dẹ̀ ti wo iye tó yẹ kó fi sí, wọ́n á kówó síbẹ̀ ni. Kò sẹ́ni tó ń bíire tó lè lọ kó. Àṣà àjòjì ló ti gba ìbẹ̀rù àwọn baba ńlá wa lọ́kàn wa, ló ti gba ìbẹ̀rù kúrò. Ìbẹ̀rù tó dẹ̀ kúrò yẹn ló mú olè pọ̀, ló mú ṣekúṣe pọ̀, ló mú ọ̀dàlẹ̀ pọ̀ sí i. Ẹ̀sìn àjòjì ti kó bá wa ní orílẹ̀-èdè wa. Èyí jẹ́ ohun tí mo fẹ́ sọ, ìyá wa. Àbọ̀rú àbọ̀yè.
Àbọ̀yìnbọ̀ ṣíṣe ìyá mi. Kékeré nulẹ̀, are you there? Bàbá Ọdúnfá.
Ọmọ ṣùgbọ́n àtọwọ́, ẹ kú iṣẹ́ ìyá wa.
Ẹ àbọ̀rọ̀ àbọ̀yè o.
Ah, ẹ ṣe, òun yóò ní há o. Mo kí gbogbo ilé o, mo kí gbogbo olùgbọ́ káàkiri àgbáyé o. Màá fi kún àfikún tí ìyá wa ṣe yẹn náà ni, àti wípé kí tiẹ̀ nígàn nínú gbogbo eléyìí tí wọ́n láwọn ń lò yìí. Wọ́n ń lo ilẹ̀ òrìṣà, wọ́n ń lo èdè òrìṣà, wọ́n ń lo irúgbìn orí ilẹ̀ òrìṣà, wọ́n fi ń ṣe àtìlẹ́yìn fún bàbá oníbàbá, ìlú onílùú, àṣà aláṣà, èdè elédè. Ńṣe ni wọn ìbá ronú jinlẹ̀ kí wọ́n sì padà wálé, torí pé ohun tó tiẹ̀ jọni lójú jọjọ ni wípé nígbà tí wọ́n sọ pé bàbá wọn, wọ́n sọ pé ó jalè, a ò sọ pé ó pààyàn, wọ́n ní ó ṣe ifá, pé bàbá wọn ní ifá. Ifá sì jẹ́ amọ̀nà tó jẹ́ amọ̀nà fún gbogbo wa pátápátá. Ṣèbí wọ́n tẹ̀ ń sọ pé kí ló dé tá wọ́n sọ pé eégún ò dáa lórí ilẹ̀. Ṣé nígbà táwọn gan sìnkú, tán bá sìnkú wọn, ṣé kìí ṣe eégún lòkú wọn gbé kò láyé ni? Àbí àìnírònú tàbí àìronú jinlẹ̀?
Ẹ jẹ́ bá wa show love and like, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Nígbà tí a bá ń tí ó kàn ohun tó jẹ́ ẹ̀dùn ọkàn ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà, wọn ò kúkú lọ dúlé kéwú lọ, torí gbogbo ẹni tó bá ní àǹfààní, tó bá ka ìwé díẹ̀díẹ̀, a mọ oríṣiríṣi ìwé tá à ń kà tí a fi ń sọ pé kódà kéèyàn kọ́ yàn máa kà ju ìwé 6 lọ, kó má lò jọdún 6 lọ nílé ìwé àwọn òyìnbó tá a sọ pé wọ́n kó wa lẹ́rú yìí. Wọ́n wá mú handout, wọ́n sì fi da orí gbogbo wa kodò pátápátá. Kò dẹ̀ wá sẹ́nì kankan tó tiẹ̀ wá lè sùn kó ronú nínú wa wípé àìtí ẹ̀dúró náà, níbo la ti ń lọ, níbo la ń bọ̀, níbo la dé dúró? So ó jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ẹ̀dùn ọkàn fún ni tó sì dunni púpọ̀. Àwọn àgbà wọn ní adìyẹ tó ń sun sísàsùn ń ba sàárè ara ẹ̀ jẹ́.
Ẹ ṣì ń balẹ̀ bàbá yín jẹ́. Bájèjì bá tẹ̀ sọ pé ká jẹ́ tán, ṣé kò yẹ káwa gan ọmọ onílẹ̀, ṣé kò yẹ ká sọ pé ká jẹ́ kù ni?
Bẹ́ẹ̀ni.
Ìlọrin tá à ń sọ yìí, lóòótọ́ làwọn ọmọ Fúlàní ti dàgbà ń bẹ̀ bí ìran mẹ́rin, ìran mẹ́fà. Bẹ́ẹ̀ làwọn ọmọ Málì pọ̀, àwọn ọmọ ilẹ̀ àjèjì, torí pé ilẹ̀ àwọn baba ńlá wa gbalẹ̀ àjèjì. Báwọn àjèjì bá wá ní pé kán bàlú wa jẹ́, ṣé kò yẹ káwọn ọmọ onílùú ká bàlú wa jẹ́ ni?
Rárá.
Só yẹ ká jẹ́ kán sì bá ẹ́?
Rárá sẹ́.
Só yẹ ká jẹ́ kán balẹ̀ wa jẹ́ mọ́ wa lọ́wọ́ ni?
Rárá.
Nígbà tẹ́ wá sọ pé ẹ̀sìn Saudi, ẹ̀sìn Jerusalem yìí nìkan dandan ni. Inú mi ti ẹ̀dùn, ọpọlọ yín ò ní bàjẹ́, ìyá wa. Bí Redeem ṣe pọ̀ tó ní Lagos Expressway, òyìnbó mélòó náà rí tó wá bẹ́ síbẹ̀ wá bá wọn jọ́sìn?
Kí ló fẹ́ wá ṣe?
The Apostolic lèmi, chọ́ọ̀chì wa ń bẹ lébùté, headquarter wa lébùté mẹ́ta ní Kétu ń bẹ̀ yẹn. Látijọ́ tó ti parí National Temple wa, òyìnbó kankan tó wá bá wa jọ́sìn. Àwa ara wa náà là ń parọ́ fúnra wa, àwa ara wa náà là ń fọkàn tanná fúnra wa, àwa ara wa náà là ń pè ẹ̀kọ́ lábẹ́là fúnra wa. Òyìnbó mélòó, ará Saudi Arabia mélòó la wá rí tó ń wùwọ́ ọmọ àlè sílé bàbá tí wọ́n bí eléyìí? Ṣé ẹ lè di ọmọ Saudi Arabia ni? Bàbá wa lọ, tá a bá wa bọ̀, ẹ wá sọ wípé ọ̀tọ̀ ni bí àwọn ẹlẹ́sìn bí wọ́n ṣe ń sin ẹ̀sìn tiwọn, ọ̀tọ̀ ni ẹ̀sìn mùsùlùmí tilẹ̀ Yorùbá. Ìmọ̀lé la mọ̀ yín nígbà táwa ti kékèké. Ìmọ̀lé ni wọ́n máa ń pè, wọ́n ń pè ẹ̀sìn yìí ńgbà tó dé. Ìgbà tí wọ́n kún tó fi tí wọ́n fi ń pè ẹ̀sìn Kìrìsìtẹ́nì nígbàgbọ́ ni pé nítorí pé wọn ò rí rí, wọ́n gbàgbọ́ ni, ṣùgbọ́n wọ́n mọ àwọn bàbá ńlá wa, wọ́n mọ gbogbo irúnmọlẹ̀ tó wà lórí ilẹ̀. Ìdí nìyẹn tí wọ́n fi ń pè nígbàgbọ́. Ẹsẹ̀ kò tí ì ju bí 30 ọdún lọ síbi tá a ṣẹ̀ṣẹ̀ ń pè ní Kírísítẹ́nì, Kírísítẹ́nì.
Ìgbà táwọn Pentecostal dé ni wọ́n sọ pé Christianity, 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 kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà, ìgbàgbọ́.
Onígbàgbọ́ onímọ̀le.
Ìdí tí wọ́n fi ń pè ní ìgbàgbọ́ ni wípé wọn ò rí, wọn ò mọ̀, ṣùgbọ́n wọ́n gba nǹkan tí òyìnbó ń sọ gbọ́. Ìtumọ̀ ìgbàgbọ́ nìyẹn.
They need faith.
Bẹ́ẹ̀ ni mà. So tí wọn ò rí, tí wọn ò mọ̀, Ọlọ́run àjèjì tí wọn ò mọ̀, ṣùgbọ́n wọ́n gba nǹkan tó ń sọ yẹn gbọ́. Wọn ò sọ pé onírọ́ ni wọ́n. Nítorí pé sì wàá gbàgbọ́, irọ́ náà ló dẹ̀ wá, irọ́ ló wá. Ẹ wá fẹ́ sọ nílé di àlejò. Ẹ sì fẹ́ fi ẹ̀sìn bẹ́ẹ̀ ni mà, ẹ sì fẹ́ fi ìlànà àjèjì, ẹ sì fẹ́ fi balẹ̀ bàbá yín jẹ́. Ẹ padà wá lé o, ẹni tí kì í bá sọ máa lè, torí bẹ́ẹ̀ fò bẹ́ẹ̀ tán lẹ̀, tẹ́ bá kú, inú ilẹ̀ yẹn náà la máa sìnkú yín sí. Bẹ́ẹ̀ fò bẹ́ẹ̀ dẹyẹ, ẹ ò lè dọmọ Saudi Arabia. Kò sọ́gbọ́n tẹ́ ẹ lè dá, wọn ò lè fún yín citizenship ilẹ̀ Jerusalem. Ẹ má jẹ́ ká ti bàbá oníbàbá lẹ́yìn mọ́. Ẹ má jẹ́ ká yẹpẹrẹ bàbá tiwa mọ́. Bí Muhammed bá dàgbà tó ju Ṣàngó lọ, Ṣàngó ni bàbá tiwa.
Bẹ́ẹ̀ ni o.
Jésù bá dàgbà tó ju Ọ̀rúnmìlà lọ, Ọ̀rúnmìlà ni bàbá tiwa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má sọ bàbá oníbàbá di bàbá mọ́. Ẹ yé yẹpẹrẹ bàbá tiyín mọ́, kẹ ẹ gbé bàbá oníbàbá sókè. Ẹ wá lé ọlọ́sùn nílọrin, ẹ ní oní ẹlẹ́lẹ́gùn onílé kò ní lè sọ̀rọ̀ eégún mọ́ lóṣogbo. Bẹ́yìn gan bókù yín bá sì kú, eégún ló ń gbé kúrò láyé. Ẹ jẹ́ kí iye wa ó jọ sí, ẹ jẹ́ ká jọ mọ̀ nǹkan tá à ń ṣe. Ẹ má jẹ́ kí ẹ̀sìn ó pín wa níyà mọ́. Ẹ̀sìn leléyìí tá à ń ṣe yìí, eléyìí kì í ṣe ẹ̀sìn. So gbogbo ẹnikẹ́ni tó bá láǹfààní tó bá ń gbọ́, àwa tá a wà lẹ́yìn odi tá à ń yìnbọn sílé, àwọn tán wà ní lórí ilẹ̀ gangan tẹ́ ń ba orí ilẹ̀ jẹ́, ẹ ò lè dọ́mọ ilẹ̀ míì. Ilẹ̀ yìí kan náà ni wọ́n forí wa sọ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin àjèjì náà tẹ́ ẹ dẹ̀ bí, tí wọ́n bí tí ilẹ̀ gbè yín, tẹ́ ẹ jẹ ewé, tẹ́ ẹ jẹ egbò, tẹ́ ẹ jẹ, tẹ́ ẹ mu omi, tẹ́ ẹ tẹ ilẹ̀, tẹ́ ẹ gba atẹ́gùn ilẹ̀ yẹn sára, tẹ́ ẹ ń balẹ̀ yẹn jẹ́, ilẹ̀ yẹn á dà yín láàmú. Ewé àtegbò tẹ́ ẹ ń lò lórí ilẹ̀ yẹn á lòdì sí yín. Ẹ má balẹ̀ bàbá wa jẹ́ mọ́. Àwa la ní o, ìran bàbá ńlá wa ló ní. Ògún ni bàbá tèmi, Èṣù ni bàbá ti tèmi, Ọbàtálá ni bàbá ti tèmi. Ilẹ̀ àwọn ni wọ́n sì tẹ ilẹ̀ yẹn dó. Ẹ má ba ilẹ̀ bàbá, ilé bàbá tiwa ní, ẹ má bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹ padà sí Saudi Arabia. Ẹ má fi èdè Ifá gan, ẹ má fi polongo mú ẹ ẹ Islam mọ́ lórí ilẹ̀. Ẹ má fi èdè Ifá, ẹ má fi pariwo Jésù mọ́ lórí ilẹ̀, torí Ifá ló ní èdè tẹ́ ń lò. Àwọn ọmọ irúnmọlẹ̀ sì làwọn tẹ́ ń lo èdè yìí fún. Ẹ̀yin tẹ́ ẹ kọ́ èdè, tẹ́ ẹ fẹ́ fi èdè balẹ̀ wa jẹ́, ilẹ̀ yẹn máa bà yín jẹ́ ni o. Ẹ má Balẹ̀ wa fún wa. Ẹ padà sí ẹ tẹ́ bá mọ̀ pé ọmọ Saudi ní ẹrú bá jẹ́ ọmọ Saudi, kó padà sí Saudi. Ẹni tó jẹ́ Gàmbàrí, kó padà sílẹ̀ Gàmbàrí. Àlì Fúlàní, kò sí ọmọ káàró òjìrè tí ń jẹ́ àlì Fúlàní o. Fúlàní ilẹ̀ òkè ọya náà ti dórí ilẹ̀ wa. Ẹ padà sọ́hùn, ẹ má balẹ̀ wa jẹ́. Ẹ bá wa filẹ̀ wa lẹ̀ bá a ṣe mọ̀, báwọn bàbá wa ṣe mọ̀ ṣe wọn ni wọ́n ń ṣe yẹn. So báwa náà sì ṣe fẹ́ ṣe nǹkan wa nìyẹn. A gba ẹ̀jẹ̀ àjèjì láàyè. Tẹ́ ẹ bá fi sọ pé àní ṣe tiwa àjẹ́, tẹ́ ẹ bá fi sọ pé tiwa tó wà lórí ilẹ̀ lẹ fẹ́ lé, ẹ̀yin tẹ́ ẹ jájèjì lẹ máa kúrò lórí ilẹ̀, torí ilẹ̀ yẹn gan máa sọ̀tá yín ni. Torí náà ẹ àwa tẹ́ ẹ jọ, ẹ̀yin tá ẹ jọ mọ ilẹ̀ káàró òjíire, ẹ padà wálé ni o. Torí tá a bá gbára wa lójú bí ọmọ ìyá, ọmọ bàbá, àjèjì ò ní rí wa sá. Ẹ̀yin tẹ́ ẹ lọ ń kó èrò wálé láti Saudi, láti Sudan, tẹ́ ẹ wá ń fi òru ṣèpàdé nílọrin, gbogbo yín pátá náà là ń gbúrò yín o. Ẹ má kógun ẹ̀sìn jà wá. Àìsàn oníjà ẹ̀sìn. Àwọn bàbá wa ò jàjà ẹ̀sìn rí. Àwọn bàbá wa ń jàjà alẹ̀. Àwọn bàbá wa ìgbìjà Ọlọ́run. Àwọn bàbá wa ìgbìjà ìwé. Torí nígbà tí wọ́n ti ilẹ̀ ayé ṣẹ̀, kò sí ìwé òyìnbó, ìmọ̀ ìjìnlẹ̀ ló dé. Òun ló jẹ́ ká dẹni tó ń kọ ìwé. Orí ni gbogbo nǹkan wà.
Ọdún wo gan-an invent paper kan lọ kà á nà? Ṣé ìpè 1,000 years?
Bẹ́ẹ̀ ni mà.
Paper ò tí ì pé 700 tán wá lọ́lọ́run ló sọ ìwé kan kalẹ̀.
Mo rí lórí Facebook lálẹ́, wọ́n ní Saudi Arabia gan 1932 náà dálẹ̀. Mo sọ screen yẹn.
Àwọn British.
1932 náà fẹ́ dá Saudi Arabia lẹ̀.
Republic, bẹ́ẹ̀ ni.
Àmọ́jọ́ tí ilẹ̀ káàró kiri ti wà ń bẹ̀. So ẹ jẹ́ kémi náà fààyè sílẹ̀ kẹ́lómi ò sọ̀rọ̀. Ẹ nìkan ní jẹ́ kílẹ̀ ò fẹ́ ájú wa ṣe. Olódùmarè á ràn wá lọ́wọ́ o.
Àṣẹ.
Wá wá pẹ̀tù.
Àṣẹ. Bàbá wa Ifádàre, Do you have anything to say?
Káàbọ̀, bàbá wa kékeré.
Ọ̀jọ̀gbọ́n Fádàre is ó dà pé is out. Ọ̀jọ̀gbọ́n Fádàre, who is there again? Bàbá ọdún Ifá.
Fẹ́ sọ̀rọ̀.
Ok, ọdún Ifá, bàbá Balógun.
Àbọ̀rọ̀ àbọ̀yẹ ilé o.
Àbọ̀ ìbọn ṣíṣe.
Mo kí àwọn aṣẹ́kẹ́ òkun o. Ẹ kú ètò, Elédùmarè kúrú làákàyè.
Àṣẹ.
Mo dẹ̀ kí àwọn bàbá wa àti tán ti sọ̀rọ̀ síwájú. Ẹ ṣeun, ẹ kú wájú, ẹ ní sọ́tán.
Àṣẹ.
Ibi tí èmi ó ti wọlé ni wípé inú mi dùn nítorí pé àwọn onílẹ̀ wọ́n gba àwọn ẹ̀sìn onírọ̀ yìí, wọ́n gbà wọ́n láàyè. Inú mi dùn gan o, nítorí pé ká sọ pé wọn ò gbà wọ́n láàyè ni, kó jẹ́ pé irú àsìkò yìí làwọn ẹ̀sìn dìdìrín wọlé, á máa rí bígbà pé nǹkan kan special pẹ̀lú wọn. Ṣùgbọ́n nítorí pé àwọn bàbá wa ti ṣe, àwọn ìyá wa ti ṣe, àti wá rí ní ìsìn. Ẹ̀yin àgbàlagbà lè máa sọ pé bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan péré báyìí òun lò tó bá irọ́ wọn tán ti wá pa láti ẹjọ́ yìí, ó ti wá lọ títí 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 títí, more than 100 years. Ẹ wá wásìkò tí ò tọ́ ọ̀rọ̀ tó wá dé láàrin ọdún mélòó. Ẹ jẹ́ ká kà láti bóyá bíi 2019 tí kòrónà dé. Ẹ wá wò sásìkò yìí, ẹ tí wá wò nǹkan tó tún wá ń ṣẹlẹ̀ lásìkò yìí, wọ́n yìí tún wá kú. Nǹkan tó ń pè ní fetish. Àwọn sọ fáwọn kan pé àwọn kan, àwọn ipa àwọn kan wọ́n wàásù nílùú òyìnbó wípé òyìnbó harass wọn, wọ́n arrest wọn, wọ́n nírọ́ ni. Ẹ tún wá wo ìgbà tí kú ìwọ̀n gangan wá kú, ẹran tí wọ́n mú dání, tá a bá sọ pẹ̀lú ẹlòmíà ní ara wọn pẹ̀. Mo bí ẹni ẹlẹ́yìn, mo ní sí ara wọn pàrẹ́.
Agbo funfun bọlọjọ, agbo funfun bọlọjọ, nígbà tí wọ́n lọ síbi tí wọ́n ti lọ ṣe kinní fún ọgbọ́n.
Àgbò funfun bọ̀lọ̀jọ̀ ní ètùtù náà lọ fi ṣe.
Mo ní ṣé ara àwọn parade officer ní ẹran yẹn jẹ́ ni? Ẹni ò lè sọ̀rọ̀.
Agbo ìrànà, ṣé àgbo ìrànà ní ká pé adìyẹ ìrànà, agbo ìrànà.
Adìyẹ ìrànà la, adìyẹ ìrànà làwọn.
Agbo ìrànà ní tí wọ́n ti agbo ìrànà.
Àbí so that ara pé ìgbèbí ti ṣẹ́jú wá rèé. Ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn kìíní kò wá jìnnà síra wọn. Ẹ tí wá wò nígbà táwọn wọ́n tún wá lọ pa àwọn èèyàn nínú ṣọ́ọ̀ṣì lọ́wọ́, wọ́n dẹ̀ ní kó sàgbára lẹ̀ Yorùbá. Àwọn ìyá wa tún bọ́ ta, irúnmọlẹ̀ tún ló, ó tún lò wọ́n, wọ́n tún pe àwọn ẹni tó tún pààyàn, wọ́n tún pè wọ́n wá. Kí ni gbogbo eléyìí sọ fún wa?
Pé gbogbo nǹkan tí a ṣé Jésù ò sí ní church yẹn ń jọ yẹn, àbòkú ó kú tiyètiyè.
Jésù gbàyọ̀dọ̀ pé Jésù lọ sí sánmọ̀ kejìlá, Jésù travel, Jésù lọ, ó lọ ń bá bàbá ẹ̀ ṣèpàdé lọ́jọ́ yẹn.
Ah, bàbá wa tọ́jà sọ pé èyìnbó kì wá sí Redeem, èyìnbó máa wá Redeem, wọ́n máa ń invite wọn ni o.
Wọ́n á tún gba owó ni. Tọ́ bá invite wọn, wọ́n á tún gbowó lọ. Kì í ṣe pé kán wá ṣe tourism. Tourism yàtọ̀. A ní wọn ò wá, ní kán wá ṣe tourism, tourism.
Kò ṣe tourism kọ́. Tó bá téyìnbó bá fẹ́ wá ṣe tourism lẹ̀ Yorùbá, Ifá ló máa ń gbé wọn wá, àwọn ọ̀rúnmọlẹ̀ ló máa ń gbé wọn wá. Kò ṣe church, kò ṣe Kùránì ló gbé wọn wá. Bóyá kọ́ wá wọ Ọ̀ṣun Òṣogbo, kọ́ wá wọ ibi tó mi gbóná àtomi tútù ti pàdé, ibi tó mi ti ń ṣàn padà sẹ́yìn níṣẹ́ tó ti yẹ kó sàn lọ wájú.
Èkìtì nìyẹn.
Tó bá ṣe ń lẹ̀ Yorùbá nìyẹn. Tó bá ṣe ń lẹ̀ Yorùbá nìyẹn. Kò ṣe pé church ló bá wọn ló gbé wọn wá níbi táwọn kinní yóò ti tó ti ponú. Nígbà tí wọ́n pe gbogbo lórí ẹlẹ́sìn gbogbo àgbàlá ayé, ẹ dákun, mélòó ni wọ́n pè nílẹ̀ Haúsá, àbí tó pè nílẹ̀ Yíbò, àbí tó pè ní káàkiri ilẹ̀ Yorùbá, àbí nílẹ̀ Haúsá mi ní Nàìjíríà?
Bàbá àwíṣẹ.
Àwọn bàbá tẹ́ ẹ̀ sọ yìí, tẹ́ ẹ̀ sọ wípé wọ́n fọlọ́pàá ààrẹ sọ tí wọ́n pe àwọn gan ni. Ṣebí Professor Wándé Abímbọ́lá náà pè.
Òun náà là ń sọ, àwíṣẹ àgbáyé.
Babaláwo.
Bàbá tún sọ, ó tún kán tún kí fani Vatican, wọ́n tún sọ èdè wọn, àwọn òyìnbó ló tún interpret fún wọn.
Mo rántí fásitì bàbá kid tó ń fídíò gbẹ́jọ́ yẹn. Bẹ́ẹ̀ ni mo rántí. Nígbà tí ojú fa òfin méjì, ó ní tútù làárọ̀ dẹ, tútù làárọ̀ bàbà, omi tó tutù ló tẹnu ẹja bọ́ni ní adífá fún Ọ̀rúnmìlà, bàbá ọjà ayé tó tutù tó yìnyín. Ayé
Ifá tutù ó joyin lọ, Ifá tutù.
Ó ju yìnyín, ajé ifá tutù jomi lọ. Ẹ̀dá kò ṣe Bíbélì nìyẹn ní àbí Kùránì? Bẹ́yìnbó bá recognize wọn, ṣọ́ máa pè wọ́n? Ẹ̀yin táyé yìí ti fọ́ yìí tó dẹ̀ ní.
Ẹ̀rí tán tún ṣe tán, àbẹ́ẹ̀rí tí Pope tún lọ kúnlẹ̀ sábẹ́ sáìsì bàbá ni àti olórí chọ́ọ̀chì, àwọn méjèèjì tán lọ kúnlẹ̀ sí, wọ́n kúnlẹ̀ fún bàbá Wándé tó gbọ́wọ́ lé wọn lórí.
Kò sí rọ́bẹ̀ yá wa, aláwọ̀ dìde yìí, àní bèbí ti ṣẹ́jú àsìkò díẹ̀ mo dẹ̀ fẹ́ àwọn bàbá ṣẹ́ra àwọn bàbá ṣẹ́ra àwọn bàbá ṣẹ́ra àwọn bàbá yìí, ṣẹ́ra àwọn bàbá yìí.
Abáyé Adéyẹrí awo aláàrán Adétutù awo akíkọ̀rọ̀ kọlà.
Ọ̀nkù mi wà wíwà ẹ̀wé òdí o, mò ń kí yín o. No, ẹ máa kí fáyé lọ, ojú oyin lọ.
Ọ̀rúnmìlà ló gbé lómi tutù
níyàwó Ifá tutù ojú oyin lọ.
Ṣe rí àwọn bàbá ẹ ṣe àbọ̀rọ̀ àbọ̀yè bàbá, mo dúpẹ́ sà. Ṣe rí àwọn bàbá yìí, wọn ò wọ ẹ̀yìn wò ni kọ́ lọ dìde àwọn aṣíwájú wọn táwọn náà ń wérí bí wọ́n ṣe ń wérí, kọ́ lọ wo bí ayé táyé tiwọn náà ṣe rí, wọ́n ṣe gbẹ̀yìn ayé wọn, ohun tó gbẹ̀yìn ayé wọn. Wọn ò kọ́gbọ́n ni, wọn ò kọ́gbọ́n, kọ́ padà sẹ́yìn. Àwọn táwọn náà fi ń jagun ẹ̀sìn yìí, kọ́ lọ wò báyé wọn ṣe rí. Àwọn tó bá sì jọmọ́ nú wọn pé bàbá yẹn sọ̀rọ̀ ọjọ́ kan, wọn mọ̀ pé àwọn ọmọ ẹ̀yìn wọn fi wọ́n ṣe yẹ̀yẹ́. Wọ́n ní ṣé fà mọ geography ni àwọn tẹ́ bá ẹ bá wo fídíò yẹn, ẹ wò táwọn èèyàn ṣe pariwo pé bàbá yìí ò ní làákàyè o. Ìtumọ̀ àtúmọ̀ ariwo tó ń pa jọ́nà nìyẹn.
Ẹ mọ̀ pé mo ṣe ṣó fún wọn, kí náà ń pè ní geography? Ilẹ̀ àti agbègbè ẹ̀ ní tí wọ́n geography. Ifá dẹ̀ sọ̀tàn gbogbo ilẹ̀ àti agbègbè ẹ̀. Báwo wà ní iṣẹ́ òṣèlú geography?
Àní wọn àní bàbá yìí ò ní làákàyè. Mo ń sọ wọn ò ní làákàyè rárá, bó ti wù kó kéré mọ́. Ṣé bó làṣírí wọn wá tú yẹn? Sọ́dọ̀ pé gbogbo èèyàn ni ò ní má ṣírí wọn. Nǹkan tó dé nǹkan tó ṣẹlẹ̀ náà, ṣe mọ̀ pé nìkan náà dẹ̀ ti sọ ọ̀rọ̀ ẹ̀rí nípa bá bàbá wọn ṣe wá gbára dé ìlú àwọn.
Ìyẹn ò tiẹ̀ kan èmi, bóyá bàbá wọn ṣe, bóyá bàbá wọn ò ṣe, ìyẹn kọ́ la tiẹ̀ ń sọ ń sìn ju pé.
Ṣe rí àwọn bàbá, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní pé òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ló máa ń.
Ṣé ẹ rí ẹ, bàbá mi Balógun, bàbá Balógun, nǹkan tó ṣẹlẹ̀ ni pé bóyá bàbá wọn tẹfá, bóyá bàbá wọn ò tẹfá, tí bàbá wọn bá tẹfá, kò ń ṣẹ̀ṣẹ̀. Tó bá lọ sí ọ̀dọ̀ àwọn baba ńlá ẹ̀ láti lọ gbàgbára, kò sí nǹkan tó burú ńbẹ̀. Àwọn orírun ẹ̀ ló lọ bọ̀ fún àwọn ọmọ láti wá máa fọlọ́pàá gbéyàn, kọ́ máa fi Ibrahim yangàn.
Kán dẹ̀ máa deny bàbá ńlá títí wọn. Òun là ń try láti sọ pé nǹkan ṣe wá, nǹkan ṣe wá gidi gan.
Wọ́n fẹ́ máa jẹ gàba ni, ẹ wọ́n fẹ́ máa jẹ gàba ni. Tẹ́ ẹ bá gbàgbé, yàrá màá tún rán yín létí kan. Ẹ wọ àwọn tí wọ́n sọ pé wọ́n kó lẹ́rú, tí wọ́n tọ́jẹ́ pọ́ Badagry. Ẹ wo orúkọ bàbá yẹn, orúkọ wo ni orúkọ bàbá tó kó wọn lẹ́rú yẹn? Ara iṣẹ́ tí wọ́n fi wọ́n ṣe nìyẹn. Wọ́n fi wọn àwọn èèyàn kọ́, kọ́ fi wọ́n kọ́ ẹrú, kọ́ wá ríra wọn, kọ́ wá máa fi àwọn èèyàn, kọ́ máa fi gbà bọ́, kọ́ máa fi èèyàn tẹ́, kọ́ máa fi gbà bọ́, kọ́ máa fi wọ́n gba Kùránì. Iṣẹ́ táwọn náà ń ṣe nìyẹn. Ẹ wo nǹkan tí wọ́n sọ pẹ̀lú ilé tó wà ní Badagry yẹn. Wọ́n fi wọ́n gba ọtí. Àwọn wo lọ́ fi wọ́n gba ọtí? Nígbà tí bàbá wa sọ pé àwọn bàbá wa ló ta, kò sí àwọn bàbá, àwọn ẹlẹ́sìn ni wọ́n ta àwọn èèyàn wa. Àwọn ẹlẹ́sìn yìí ni wọ́n ta àwọn èèyàn wa. Ẹ lọ wo street tí wọ́n sọ ń bẹ̀ yẹn. Wọ́n ní aṣọ tí bàbá yẹn ń wọ̀, iye nǹkan tó fi gbà. Àwọn àwo kan wà nù tọ́kì fùkù síbẹ̀ yẹn. Ẹ wo iye àwọn èèyàn kan náà fi gbà àwọn àwo yẹn. Àwọn bàbá tá a wá wí, bàbá tó ń sọ̀rọ̀ yẹn gangan, kí ni ọ̀rọ̀ sí ẹ̀ bàbá yẹn gbà yẹn? Ṣé bẹ́ẹ̀ sì náà ló gbé dání?
Ẹ wọ́n indoctrinate ẹ náà ni.
Nǹkan táwọn náà gbìyànjú àti ṣe náà nìyẹn. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n gbà àkókò ẹlòmíì. Mo ṣe làbọ̀ rẹ̀ làbọ̀ iye o.
Ẹ làbọ̀ ṣíṣe so àbọ̀ ṣíṣe o.
Àbọ̀rú àbọ̀yè àbọ̀ ṣíṣe. Nǹkan tí ọ̀rọ̀ tèmi ò ní pọ̀, nǹkan tí mo máa sọ ni pé kínní yìí ta wọn lára nítorí pé wọ́n mọ̀ pé Ifá ti gbáyé. Ifá ti gbáyé ló ń ta wọ́n lára nítorí pé kò síbi tẹ́ ẹ lọ gbogbo àgbáyé ń sìn. Bẹ́ẹ̀ lọ sí Australia, ẹ máa rí Ifá níbẹ̀. Bẹ́ẹ̀ lọ sí South America, ẹ lọ Brazil, ẹ máa rí Ifá níbẹ̀. Ẹ bá lọ sí Argentina, Ifá ti débẹ̀. Tẹ́ bá lọ sí Cuba, Ifá wà ńbẹ̀. Trinidad and Tobago, Ifá wà ńbẹ̀. Kò síbi tẹ́ lọ sí America níbí, Ifá wà ńbẹ̀. So kínní yẹn ń ta wọ́n lára because gbogbo bọ́n ṣe fẹ́ pa Ifá mọ́lẹ̀ ni Ifá tún ló ń rú, ló ń gbòòrò sí i. Tọ́ bá níyàn tẹfá, ìdùnnú ló yẹ kó jẹ́ fúnítọ̀ yìí pé wọ́n sọ pé ó tẹfá. Kò ṣe nǹkan tó yẹ kó máa sọ pé àwọn ò tẹfá. Tọ́ bá ní ẹ tó jẹ́ babaláwo ń sìn, ó ti kéwú rí, ṣé àwọn ọmọ babaláwo yẹn á máa lọ sọ pé wọ́n lọ fọlọ́pàá tó nítọ̀ pé bàbá àwọn ò kéwú rí ni? Ṣèbí nǹkan tó matter ni nǹkan tí èèyàn ń ṣe lénìí. Ṣùgbọ́n nǹkan tó ń dùn wọ́n, bí mi ṣe sọ, ni pé wọ́n ti mọ̀ pé Ifá ti gbáyé, kò dẹ̀ sí nǹkan tí wọ́n lè ṣe sí i. Èmi máa ń sọ fún wọn àti àwọn ẹlòmíì náà àtàwọn Kìrìsìtẹ́nì pé ní gbogbo ilẹ̀ aláwọ̀ dúdú, kó tẹ́ ṣe ní Áfíríkà nìkan, ẹ gbogbo ilẹ̀ aláwọ̀ dúdú ní gbogbo àgbáyé, kó wọ́n gbé nǹkan tí ìmọ̀ tó dàbí Ifá, kó wọ́n gbé kalẹ̀ kárì.
Kò sí.
Wọn kò tí ì sẹ́ tó lè gbé jáde. Ifá àti Ifá divination system tán bá ṣe nílọrin, níbo ní ìmọ̀ wọn náà gbé kalẹ̀ nílọrin tó pé wọ́n fẹ́ fi compare Ifá? Kò sí. Ìmọ̀ wọn náà fẹ́ gbé kalẹ̀ ní Sókótó tó fẹ́ fi compare Ifá? Kò sí. Ìmọ̀ wọn náà fẹ́ gbé kalẹ̀ ní Mali tó fẹ́ fi compare Ifá? Kò sí. So Ifá ti gbáyé, wọn ò dẹ̀ rí nǹkan tí wọ́n lè ṣe sí nítorí pé Ifá òun ni ohun Olódùmarè. Àwa ò ní láti máa lọ gbéra ńlẹ̀, ká máa lọ 5,000 miles lọ sí desert wọ́n pè ní Mecca láti lọ máa lẹ̀kọ̀ mọ́ Sátánì, láti máa lọ yí Kaaba kiri, láti lọ gbẹnu sínú ihò Blackstone, láti máa kiss gbogbo àwọn nǹkan báyìí. Àwa ò ní láti ṣe yẹn. Àwa mọ̀ pé Ilé Ifẹ̀ ni àwọn baba ńlá tiwa wọ́n ti tẹ̀dó, ibẹ̀ lọ́ ti wá. Ilé Ifẹ̀ tẹ̀ ní ibi táwa mọ̀ tí àwọn ń pè ní holy site wa. Àwọn ò ní láti ẹlòmíì, a ní láti lọ sí ìlú ẹlòmíì láti máa lọ gbé owó tí àwa tí a ní lọ́wọ́ tàbí lọ ń lọ ní ìlú ẹlòmíì tí à ń pè ìlú ẹlòmíì ní holy site.
Bẹ́ẹ̀ ni o.
Ṣe ti get? So àwọn people yìí, èmi máa ń sọ pé wọ́n ní mental problem. Ìgbọ́dọ̀ mi máa ń sọ nìyẹn, because èèyàn gbọ́dọ̀ ní mental problem láti gbéra kúrò nílùú ìlú tiẹ̀ kó wá máa lọ sílùú ẹlòmíì. Kó tẹ́ ṣe pé o lọ sí next door ẹ̀, kó ṣe pé o lọ sí bí Ẹdó tàbí ilẹ̀ àwọn Ìgbò. Òun travel 5,000 miles, ìlú àwọn tó yẹ pé wọn ò fẹ́ rí ẹ, ìlú àwọn tó yẹ pé àwọn ló kó ẹ lẹ́rú, ìlú àwọn tó yẹ pé wọn ò tiẹ̀ dá ẹ mọ̀, wọn ò mọ àwọn èèyàn tó bí ẹ. So ibẹ̀ ló ń lọ, ló dẹ̀ lọ ń náwó síbẹ̀.
Ìgbà tí COVID-19 ṣẹlẹ̀, during the pandemic, gbogbo Mẹ́kà, àwọn tó máa ń pariwo, wọ́n ti gbogbo ẹ̀ pa ní o.
Wọ́n ti Jerusalem náà pa.
Àwọn àbá Ìlọrin, wọn ò rí nǹkan kan ṣe sí o. Wọn ò lè lágídí kán lọ, wọ́n lọ sí Mẹ́kà àti Mẹ̀dínà fún wọn, nítorí pé wọn ò lẹ́nu ń bẹ̀, wọn ò dẹ̀ ní agbára. Mo wo fídíò kan tí ó dàbí pé àáfàá Macres àbí náà pé àáfàá Ìlọrin yẹn náà ló ń sọ̀rọ̀, tó ní àwọn Saudi Arabia, àwọn náà ni wọ́n fẹ́ gbé fiancé wá sí Saudi Arabia, inú ń bí ń bẹ̀, àwọn ẹmẹ̀wá náà inú ń bí wọn. Kò ní wọ́n wò pé kò sí nǹkan tẹ́ lè rí ṣe sí, ẹ̀kàn lẹ́nu ní abẹ́lé yín ní.
Ẹ ṣe sọ pé wọ́n fẹ́ gbé obìnrin tó wà lamẹ́ríkà yẹn sí Saudi Arabia, kí ló fẹ́ ṣe sí? Kò lè stop wọn, èmi náà wò ó.
Kò sí nǹkan kan wọ́n kàn ẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Tó bá yá gan sí, wọ́n máa bá àwọn gbogbo àwọn Nàìjíríà Muslim láti máa wá sí Mecca. Tó bá yá, kò tẹ̀sí nǹkan tẹ̀ lè ṣe sí, nítorí pé ẹrú ni yín. Mental problem tí wọ́n ní ló fà á. Èèyàn máa gbé àwọn ancestors ẹ̀ sílẹ̀, ló máa sọ pé àwọn ancestors aláncestors ló fẹ́ mọ̀, ló fẹ́ lagídí dandan ló pé kán gbà wọ́n. Wọn ò dẹ̀ fẹ́ràn ẹ̀, wọ́n ti ẹ̀ jọra yín, wọ́n wà racist towards you. Ẹ gbé gutter religion fáwọn èèyàn yìí, kán máa gbé religion wọn lọ. Àwa Yorùbá, àwa ò kì í, àwa ọmọ káàrọ̀ òjìrà kì í jà sí ẹ̀sìn, àwa ò kì í jà sí ẹ̀sìn. Ìṣẹ̀ṣe tiwa làwa ń gbéga. Táwa dẹ̀ ń sọ ìṣẹ̀ṣe, à ń sọ èdè wa, à ń sọ àṣà wa, à ń sọ àwọn baba ńlá wa làwa fẹ́ gbéga, àwọn ìlú wa. Ifá, gbogbo ilẹ̀ Ifá ló tẹ gbogbo ilẹ̀ Yorùbá, Ifá ló tẹ̀ dó.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni.
So tí ẹ bá sọ pé ẹ fẹ́ gbà fún wa, ẹ filẹ̀ Yorùbá sílẹ̀ ńgbà yẹn, lọ sí àwọn Haúsá, bóyá Sokoto tàbí Katsina, bóyá Saudi Arabia náà lè máa dàbí Libya, bóyá wọn máa gbà yín bẹ́ẹ̀ ká máa wò. Tẹ bá dẹ̀ ní ẹ fẹ́lẹ̀, ẹ má sọ Yorùbá gan mọ́, ẹ máa lọ sọ Arabic. Ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ bá ti ń sọ Arabic, ẹ tún máa translate sí Yorùbá. Ẹ má máa translate sí Yorùbá mọ́. Ẹ kú bẹ̀ kan máa sọ Arabic yín, kẹ́ máa sọ ẹ gbogbo Arabic yín kẹ́ máa sọ. Ìgbà tẹ́ bá tún ṣe yẹn, gbogbo oúnjẹ yín tẹ̀ ń jẹ náà, èmi làwọn àmàlà àti ẹ̀bà àti fùfú àti gbogbo oúnjẹ tó yẹ pé àwọn alálẹ̀ ló ṣe, àwọn oúnjẹ òrìṣà ni.
Àwọn oúnjẹ tó fi ẹbọ náà kọ́kọ́ ṣe, ó sì gbéra wọn lẹ̀, ó bá ṣe bọ ibẹ̀, ló bá ṣe yán ibẹ̀, ló bá ṣàmàlà.
Bẹ́ẹ̀ni màmá.
Ẹ̀hẹ́n, so gbogbo oúnjẹ ẹbọ yẹn kọ́ má jẹ mọ́.
Ẹ lọ máa jẹ lamb kebab àti chicken kebab àti oúnjẹ tó ń jẹ nílẹ̀ àwọn Lárúbáwá ní kí ẹ lọ máa jẹ.
Ẹ jọ jẹ́ kọ́.
Àbẹ̀rí kẹ́ máa jẹ, àbẹ̀rí kẹ́ máa jẹ àmàlà mọ́. So a fẹ́ gba, ẹ má sọ Yorùbá mọ́, ẹ má jẹ àmàlà mọ́, ẹ má jẹ oúnjẹ Yorùbá mọ́. Ẹ adẹ̀fẹ́ jẹ́ kẹ́ ẹ fìlú sílẹ̀, nítorí gbogbo àwọn ìlú tẹ̀ ń sọ yẹn, àwọn òrìṣà àwọn ló dá sílẹ̀, àwọn odò Ifá náà fi dá gbogbo ibi tí ẹ̀ ń sọ yìí náà fi dá sílẹ̀. Tí ẹ bá dẹ̀ fẹ́, ẹ kúbẹ̀ kan lọ dálẹ̀ tí yín sílẹ̀, kẹ́ ẹ dá ọba tí yín sílẹ̀, ṣùgbọ́n ẹ máa filẹ̀ Yorùbá sílẹ̀ first and foremost. Èmi tí wọ́n sọ fún yín pé tọ́ máa ní bàbá yín tẹ Ifá, ó yẹ kí inú yín máa dùn, nítorí pé Ifá ti gbáyé. Ifá, kò sí nǹkan tí ó jáde nínú agbárí èèyàn dúdú nílé ayé yìí tó ju Ifá lọ. Tẹ bá ní, ẹ gbé kalẹ̀ káwò. Kùrán tẹ̀ ń gbé kiri, ẹ̀yin kọ́ lẹ create ẹ̀, wọ́n gbé fún yín ni, nítorí pé ẹ tún máa ẹ̀ṣẹ̀ lọ kó èdè lédè kẹ́ ẹ tó lè ka ni. Allah tẹ̀ ń gbé kiri tẹ́ sọ pé òun ni Ọlọ́run yìí, àwọn Kìrìsìtẹ́nì wọ́n ti ń pe Ọlọ́run wọn ní Allah kí Muhammed yín kó tó dé. So Allah yìí yẹn gan, àwọn Kìrìsìtẹ́nì, Ọlọ́run, I mean God àwọn Kìrìsìtẹ́nì ni.
Bẹ́ẹ̀ni.
So èwo lẹ́yìn create fúnra yín? Ẹ̀yin tẹ́ ẹ̀yin Yorùbá, tẹ́ Yorùbá Muslims yìí, kí lẹ́yìn gbé kalẹ̀? Kí lẹ́ gbé kalẹ̀ tẹ́ lè fi compare Ifá, tẹ́ lè gbé kalẹ̀ sẹ́gbẹ̀ẹ́ Ifá? Tí àwọn èèyàn bá fẹ́ wá sílẹ̀ Yorùbá lè ní, ṣé wọ́n fẹ́ wá wo Central Mosque tó wà ní l'Ékòó ni, àbọ̀ fẹ́ wá wo Central Mosque tó wà ní Ìlọrin, àbí wọ́n fẹ́ wo Central Mosque tó wà ní Ìbàdàn? No, wọ́n fẹ́ wá kọ́ Ifá, wọ́n fẹ́ gba ìmọ̀ nínú ìmọ̀ Ifá ni. Wọ́n dẹ̀ fẹ́ lọ sí Ọ̀ṣun Òṣogbo, wọ́n fẹ́ lọ sí àwọn sacred site tí àwọn bàbá àwọn òrìṣà wa tí wọ́n gbé kalẹ̀, tí wọ́n tẹ̀dó ibẹ̀, nǹkan tó fẹ́ wá wò nìyẹn. So kò sẹ́ni tó mọ̀ yìí, ẹ kàn ń lo agídí ni. Kò sẹ́ni tó mọ̀ yìí, ẹ kàn ń lo agídí lẹ̀ ń lò. Ẹ dẹ̀ mọ̀ pé Ifá ó ti gba ayé, nítorí pé bó ṣe rí láti ìbẹ̀rẹ̀ náà nìyẹn, bẹ́ẹ̀ náà ló ṣe máa rí lópin, bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe ń lọ sìn. So kò dẹ̀ sí nǹkan tẹ́ lè ṣe sí, nítorí pé Ifá òun ni ohun Olódùmarè, kò dẹ̀ sẹ́ni tí ò mọ̀ yẹn. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ lọ fọwọ́ ọmọ yín bọ aṣọ. Ẹ máa gba àwọn ancestors yín, ẹ gbé wọn ga, nítorí pé Ifá gbé yín ga ni.
Ifá ọ̀rẹ́ yín ńlẹ̀, Ifá ń gbé yín ga ni. Kò sí bí wọ́n ti mọ Ifá ní gbogbo àgbáyé ń sìn. So nǹkan tó bá gbé yín ga náà lẹ́yìn máa gbé ga.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ní torí pé ọmọ àlè ní ẹ̀dẹ̀ ní. To me, èmi ń sọ pé wọ́n, àwọn people, wọ́n ní mental problem. Nítorí tí ò bá ní mental problem, nǹkan tó gbé kò ní gbé sílẹ̀, tó máa lọ gbé nǹkan tó máa gbé nǹkan tí kò gbé, tó máa gbé ga. Mẹ́kà ń ṣe ẹ̀ṣẹ̀, wọ́n máa ṣẹ̀ṣẹ̀ lọ náwó láti lọ Mẹ́kà ni. Wọ́n ẹ̀ṣẹ̀ máa lọ kọ́ Arabic ni. Kò ṣe báwo lè ṣe máa ẹ̀ṣẹ̀ kọ́ èdè ẹlòmíì láti lè bá Allah yín sọ̀rọ̀? Àwọn ò ní láti lọ kọ́ èdè elédè láti bá Olódùmarè sọ̀rọ̀. Èdè Yorùbá tá à ń sọ yìí náà là ń sọ lẹ́nu la máa fi bá Olódùmarè sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn òtí ẹ̀ ní pé ọ̀gá ẹgbẹ́ ẹ̀sìn sílẹ̀, àwọn kan sọ pé ẹ gbé àwọn àṣà yín ga, ẹ gbé àwọn baba ńlá yín ga, ẹ gbé èdè yín ga, ẹ dẹ̀ gbé gbogbo nǹkan tó wà nílẹ̀ yín, ẹ gbé ga. Nǹkan táwa ń sọ nìyẹn. Nítorí ẹ̀ ní àwa fi ń bẹ̀ yín. Àwọn ò bẹ̀rù yín o. So àwa kàn ń sọ fún yín ni pé kẹ lè mọ̀ pé Ifá ti gbayé, kò dẹ̀ sí nǹkan tí ẹ máa ṣe sí i. Ẹ ṣé gan.
Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀gbọ́n Ifádàre. Ẹ jẹ́ ká máa ṣe ní kọ̀ọ̀kan. So Èṣù Ọ̀dàrà ló fẹ́ sọ̀rọ̀ ń sìn, àbí?
Àbọ̀ ìbọn ṣe.
Ẹ jẹ́ kí Èṣù Ọ̀dàrà sọ̀rọ̀ kí bàbá Àwùṣẹ tó sọ̀rọ̀. Bàbá Àwùṣẹ, jẹ́ kí.
Èṣù Ọ̀dàrà. Gbóhùn lẹ̀.
Àbọ̀ ìbọn ṣíṣe Èṣù Ọ̀dàrà.
Ògbó àtọ́ àsúré ìwòrò fún. Ifá ló ní.
Nísìnyí a máa, ẹ jẹ́ kí n mú fóònù ká máa ṣọ́ọ̀tì ẹ̀yẹ́ sí i. Ok, Èṣù Ọ̀dàrà.
Forí kalẹ̀ ìka wẹ̀wù ẹ̀jẹ̀.
So ìṣẹ́jú mẹ́ta mẹ́ta báyìí.
Àgbáǹréré ló forí kalẹ̀, ó yọ̀wọ́ lórí sára sára sára. Àdíáfọ́kẹ̀rẹ́ ńjọ́ tí ń lọ rí bọ́rúbọyè lọ́tọ̀ gbogbo. Ǹjẹ́ gbogbo aláwòrò sọ̀pẹ̀, àwa bọrúbọyè ká tó sáwó. Àwa bọrúbọyè ká tó sáwó o. Gbogbo aláwòrò sọ̀pẹ̀, àwa
Bọ̀rúbọyè ká tó ṣàwò ṣàwò.
Èmi Èṣù Ọ̀dàrà, mo ti ẹ̀là mo yìnbọn rú. Ọ̀pẹ̀ mo yìnbọn yè. Ọ̀rúnmìlà mo yìnbọn ṣiṣẹ́ o.
Gbogbo àtọ́ asúre ìwòrìwò fún.
Àtọ́ asúre ìwòrìwò fún.
Àgbàrá òjò ló ń ya gòdì polo. Adíá fún bàtí sọmọ Olódùmarè. Ǹjẹ́ gbogbo aláwòrò sọ. Ìgbà míì bá bàbá, ìgbà míì bá yèyé.
Àṣẹ.
Olúwo ìgbà kọ́ nípa ìbá ti sọ pé mojúbọ lọkùnrin, mojúbọ lóbìnrin.
Àṣẹ.
Mojúbà o, mojúbà gbogbo àwọn tó wà lórí ètò látàlẹ́ yìí. Ìyá mi ọmọ ọkọ̀, mo ti ẹ̀là mo yìnbọn rú, ẹ̀là mo yìnbọn yè, ẹ̀là mo yìnbọn sísẹ o.
Ògbó àtọ́ asúre ìwòrìwò fún. I only, what's the difference between Èṣù Ọ̀dàrà and Èṣù Ọláìlú? It's the same person. Èṣù that bring wealth. Èṣù Ọ̀dàrà is just as attribute.
Mọ̀wímọ̀wí yín kò ní bàjẹ́ o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Àwọn aláṣẹ kò ní sún yín lóhùn ìwọ̀n ní ohun ẹ̀fọn létí ọmọ aráyé.
Àṣẹ o.
Àṣẹ wà.
Tó ń dùn kò wá níbi kíkan létí ọmọ aráyé.
Àṣẹ.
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 Ẹ ó máa tẹ ọ̀fẹ́ ní ọ̀fẹ́ ní. Ẹ ó máa tẹ àtẹlẹsẹ̀ lẹ́sẹ̀.
Àṣẹ. Àṣẹ.
Àwọn aláṣẹ kò tì yín lẹ́yìn.
Àṣẹ o.
Gbẹ̀kẹ́ ti fọwọ́ tilé. Àwọn aláṣẹ kò mọ̀ tì í lẹ́yìn bí igba láàmù tí ń fọwọ́ tògiri.
Àṣẹ Èdùmàrè.
Àṣẹ.
Ayéré ní rẹ́yìn olùkọ́, ìjì ní rẹ́yìn ẹni lórí. Ifá báyìí ní rẹ́yìn ẹni lókè. Má gbẹ̀yìn, má gbẹ̀yìn, òun làgbà lédì yìí fún. Ẹ ṣẹ́gun ọ̀tá.
Àṣẹ o. Àṣẹ. Àṣẹ.
Gbogbo ẹni tó wà lórí ètò
Àṣẹ wá. Àṣẹ.
Lórílẹ̀‐èdè Oòduà.
Káàkiri àgbáńlá ayé, ẹ̀yin lẹ́gbẹ̀yìn gbogbo àwọn ọ̀tá yín o.
Àṣẹ.
Àṣẹ.
Àṣẹ Èdùmàrè.
Jáde wá ọ̀nà ní kó ìdí àbíàpò oníjà òní ẹjẹ mo olúwọ̀nrán ọmọdé kìrìkìrì bí ìjà. Ajogún ibi ló ní ẹ jáde, ẹ má padà wọlé mọ́. Gbọ̀rọ̀gbọ̀ gbọ̀rọ̀gbọ̀ lẹ́wọ̀n bókun wọn lóde gbọ̀rọ̀gbọ̀. Àṣebi ló ní ẹ jáde, ẹ má padà wọlé mọ́. Gbọ̀rọ̀gbọ̀ gbọ̀rọ̀gbọ̀ lẹ́wọ̀n bókun wọn lóde gbọ̀rọ̀gbọ̀. Gbogbo gbogbo ẹni bá ní ajáde ká má padà wọlé mọ́. Gbọ̀rọ̀gbọ̀ báyìí láwọn bókun wọn lóde.
Àṣẹ.
Àṣẹ. Àṣẹ.
Torí gbólóhùn kan ló sọ pé àtàkùrọ̀ lorúkọ tá à ń payé, ìdè lorúkọ tá à ń pè ṣàkóso, lóṣòro lorúkọ tá à ń pàgọ́ ohun ògidì. Ìdígi tó máa yẹ kókó gbé ní dèjọ́ sí là ń pè ń gbé dèjì tó máa yẹ kókó tumi sílẹ̀ jọ́ sí là ń pè ń túdé àtẹ́bọ́ àdìdì tó máa yẹ bá kó tìrò para lólúwéré tí ń sàn. Igbákígbá kò jẹ́ bá wọn tẹsẹ̀ bòkun lójú ọpọ́n, àgbáríjọ pàpàpà wẹlẹ́ yóò jẹ́ bá wọn tẹsẹ̀ bòkun lójú ọpọ́n. Tá bá wọn tẹsẹ̀ bòkun lójú ọpọ́n, òfin wọn sọ̀rùn. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé kù bí tá a gbé gbà, òfin wà mọ́ fún wọn sọ̀rùn ní báyìí.
Àṣẹ.
Ọkàn yóò balẹ̀ o. Iwájú iwájú lọ lé nílẹ̀, iwájú iwájú lọ ní ẹ̀pọ̀n rè.
Àṣẹ.
Iwájú báyìí ni babaláwo tẹpọ́n parí, òkè òkè báyìí lẹ mọ́ orú sí. Ẹrú wọn tòkè, ẹrú wọn tọ̀gán. Iwájú iwájú gbogbo owó mọ̀ lọ.
Àṣẹ o.
Láti lọ́wọ́ Olódùmarè.
Àṣẹ o.
Torí orí ẹsìn ní burú kó mọ́ lòlú sí, orí dígí òní burú kó mọ́ dẹni àpèwọ́. Ẹsìn kéré, ẹsìn tóbi ní odidi èèyàn ní solùsí rẹ̀. Tèwé tàgbà ní pé wo dígí ọmọ aráyé ó pè sí wà.
Àṣẹ o.
Láti lọ́wọ́ Olódùmarè.
Àṣẹ.
Ẹ rí ètò tẹ mú wá lónìí, inú mi dùn, ọkàn mi balẹ̀ bí ẹni pé owó tó mú mi ètò alẹ́ yẹn ti di tí owó kò lára mi ni. Wọ́n lè tò tẹ mú wá lónìí. Ẹ̀yin àgbà Yorùbá lẹ́mọ́ sọ pé máa lè yàn ní ó fọwọ́ òsì ní ó fi júwe ilé bàbá rẹ̀. Tó bá béèrè pé ń bo ilé bàbá rẹ̀, ọmọ àlè ni ó mọ̀ sọ pé ilé bàbá òun tí ó wà mọ̀ fọwọ́ òsì tí ó wà mọ̀ fi júwe ilé bàbá rẹ̀. Odò tó bá gbàgbé orísun rẹ̀, ní àgbà Yorùbá lẹ sọ pé ó ṣe tán tí ó gbẹ. Àì sọ pé kọ́mọdé ó mọ̀ dẹ́tẹ̀. Tọmọdé bá ti lè dáná gbogbo ẹjọ́ dẹ́tẹ̀. Ìdílé kan bẹ́ẹ̀ fẹ́ Adéyẹfà ní jẹ́ ńjọ́ tó ṣèjì orúkọ ẹ̀sà Adéyẹlúwa, ọjọ́ náà nìdílé ń parun. Inú mi dùn pé gbangba òde ni mo ti sọ, torí pé orí ètò la fi ń sọ. Èso orílẹ̀-èdè Nàìjíríà nìkan náà ti ń gbọ́, káàkiri àgbáńlá ayé náà ti ń gbọ́. Ẹni tí ò bá mọ̀ kó lọ sílé Ifẹ̀ kó sọ pé òun béèrè ìdílé Adéyẹlúwa, tó bá ti gbọ́ ìdílé òun máa jẹ́ pọ́ máa lè kó dé àpèmí. Ọmọ ọba Lẹ́jùgbẹ̀ lèmi tí mò ń sọ̀rọ̀, ìdílé Akérèmọ́ ni mo ti wá. Ìdílé tí mo mọ̀ tó dájú ni. Adéyẹfà nìdílé ń jẹ́ orúkọ tó ń sọnù. Ṣùgbọ́n torí pé nìkan dìde tó sọ pé òun gba Jésù lólúwa tó lùgbàlà, ó wá di wòlíì, ó di wòlíì ọ̀sán kó di wòlíì àpàpàǹdodo. Ó bá lóun ò jẹ́ Adéyẹfà mọ́, ó lóun fẹ́ ṣe changing of name. Ó ní adé tó yẹ Ifá kò yẹ Ifá mọ́. Ó ní adé yẹ Olúwa lókùtàdé tó ń fẹ́ yẹ báyìí. Ó ní kò yẹ fámọ́, ìlú Olúwa lókùtàdé òun yẹ. Ọjọ́ tó change orúkọ, tó change ẹ̀ kò ní Adéyẹfà, ọjọ́ náà ló jẹ, ọjọ́ náà ní ìdílé òun ló wọlé, wọn ò gbórúkọ mọ́. Agboolé wọn ti dagbolé àkìtàn nífẹ̀ẹ́ lónìí. Ìdílé òun parun ni. Ẹni tó bá sọ pé òun ò ṣe tọ̀run mílẹ̀ má wulẹ̀ bá náà. Adé tó ń sun tí ó tọ̀ ni. Ẹ̀yin àgbà Yorùbá sọ pára rẹ̀ ló wà. Ojú ló tó wúrẹ́ tó gbé yọ̀. Tí wọ́n fi ṣèjì náà ní gbé ó ń ṣe ara rẹ̀ ìfẹ́ mi. A nídìí láti bá wọn lórí burúkú ń jà. Èmi ò sọ pé k'anybody mọ́ wàá attack, ẹ̀jẹ̀ kan attack. Olúwo mi kan ń ní dárúkọ wọn náà pòwe o. Wọ́n láì lọ́ba ká lójo, ẹni bá lọ́ba tó bá lójo, Ṣàngó yóò polúwa.
Rẹ̀
2 more minutes o, torí bàbá àwùṣẹ, torí time.
Ìwọ tó bá sọ pé ò ṣe ti ṣe, ò ṣe tọ̀run mi lò, ò ṣe ti ṣẹ̀ṣẹ̀, ó forílẹ̀-èdè Oòduà ẹ̀ sílẹ̀ fún, ó forílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀, ó fi Yorùbá ẹ̀ sílẹ̀, ó gbọ̀nà ibi tó bá ti wá ni.
Àbí o.
Kò kẹ́rù ẹ̀, kò kẹ́rù, kò kẹ́rù, kò gbọ̀nà bí ó bá ti wá. Nítorí pé kò sí ìdílé kan ní orílẹ̀-èdè Yorùbá yìí, ní ilẹ̀ Yorùbá yìí. Bẹ́ẹ̀ bá rí Amúsàn bẹ́ẹ̀, ẹ rí Ògúnwálé, ẹ rí Ọ̀jẹ̀yẹmí, ẹ rí Ọ̀jẹ̀bíyì, ẹ rí Fáróǹbí, ẹ rí Fákẹ́mi, ẹ rí Fáfàkẹ́, ẹ rí Òdùlé, ẹ rí Odùyẹmí, ẹ rí Èṣùgbẹ́mí, Ọ̀ṣúnyẹmí.
Bàbá àwíṣẹ́.
Ẹlẹ́sìn kárí.
Bàbá àwíṣẹ́, ẹ padà wá yìí lẹ fẹ́ sọ̀rọ̀. Ok.
Ẹ wá sọ pé ẹ̀sìn mọ́, ẹ wà lọ́mọ ṣéǹjì orúkọ yín sí Muhammad Jọ́ọ̀nù.
Èṣù Ọ̀dàrà, one minute o, torí àsìkò.
Ǹjẹ́ kan tí ẹ mọ́ túmọ̀ orúkọ tẹ́ ń jẹ́?
Èṣù Ọ̀dàrà, one minute torí àsìkò.
Ǹjẹ́ tẹ́ ẹ ti ń kọ́ big mosque?
Mi rò pé Èṣù Ọ̀dàrà gbọ́ mi mọ́ o.
Ó di mélòó tí àwọn òkèèrè, táwọn òyìnbó tẹ́ ń gbẹ̀sìn wọn, tí wọ́n wá bá yín ṣe donation, tó sọ pé ókè o, ó torí pé ẹ fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì yẹn, fẹ́ kọ́ mọ́sálásì, àfẹ́yẹ báyìí, àfi support yín.
Wọ́n ń fún wọn lówó láti support wọn kán fi lè balẹ̀ wọn jẹ́. Èṣù, ẹ jọ̀ọ́, moderation. Èṣù Ọ̀dàrà, time up.
Kò gbà kó yẹ ń so sì bí iṣẹ́. Àwọn tó yẹ ká sọ fún wọn fi sílẹ̀ tó ń so sì bí ẹran afẹ́wò. Ìgbà tó wá tó lọ́sì, wọ́n ń kígbe ṣàánú ajé.
Time up.
Lórí tẹlifíṣàn wọ́n ń kígbe ṣàánú ajé.
Mo mà rògùn báyìí o.
Lórí rédíò wọ́n ń kígbe ṣàánú ajé. Ṣùgbọ́n gbogbo wọn síbẹ̀síbẹ̀ bá mòsì náà ń ṣe. Gbogbo yín wá sóòtì ẹran afẹ́wò.
Èṣù.
Àbí tó yẹ ẹ máa mú wá sópin.
Ó ti tó, time up. Bẹ́ẹ̀ àwọn míì wà lẹ́ tó fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ 2 minutes and 3 3 minutes. Ẹ jọ̀ọ́, moderation, ẹ bá mi moderate Èṣù Ọ̀dàrà, ẹ bá mi mod ẹ. Bóyá pé kò gbọ́ nǹkan tá à ń sọ.
Ẹgbẹ̀sẹ̀ ẹlẹ́sìn lórí. Ẹ wá sọ pé tí yín ò dáa, ẹ wá àtàkì yẹn kiri. Inú ẹ̀sìn ìṣẹ̀ṣẹ̀, ọjọ́ wo lẹ rí kẹ́lẹ́sìn ìṣẹ̀ṣẹ̀ sọ pé torí pé o ti ṣe báyìí?
Èṣù Oh my goodness, ẹ bá mi ṣé.
Àkókò àkàdá wa lọ.
Ẹ ṣe ọ̀gá ara ẹ ṣe gan, ẹlòmíràn náà wà lẹ́tọ̀ọ́.
Àwọn èèyàn wà nílẹ̀ tó fẹ́ sọ̀rọ̀. Èmi gan, aago 12 ti fẹ́ lù.
Mo ti fẹ́ dákẹ́.
Mi ìfẹ́ kíkiní yìí pẹ́ jù, mi ìfẹ́ kó kọjá 12 o'clock.
Àwọn ẹmọ epo máa gbogbo lẹ́nu. Mo ti fẹ́ gbé, mo ti mú lọ sópin.
Because I need 5 minutes now, it's over 10 minutes, and other people still want to talk.
Ṣùgbọ́n téèyàn bá sọ̀rọ̀ sí ẹni tí sẹ́yìn tí ò yẹ kẹ́ sọ̀rọ̀ sí nínú ẹ̀sìn yín, ẹ̀yin lẹ mọ́ dánú sẹ́yìn, ẹ̀yin lẹ mọ́ sọ̀kúta lèèyàn. Ẹ̀yin lẹ mọ́ fi ikú lẹ fi mọ́ tẹ́sẹ̀yàn kiri.
Oh my God.
Ọjọ́ wo lẹ fẹ́ ṣe lè dà? Ẹ jẹ́ ká jáwọ́ lápò tí ó yà kí gbogbo wa gbómi lákanú. Ẹ jẹ́ kí gbogbo wa padà lọ sílé. Kábàámọ̀ ti gbẹ̀yìn ọ̀rọ̀ kó mọ́ bàa gbẹ̀yìn gbogbo wa.
Mo tẹ̀ sí nílò battery gan báyìí. Ok o.
Mo yí di máìkì mi nítorí tí bá ní kí n sọ̀rọ̀, inú tí ń bí mi. Àwọn tó sì mọ̀ mí lórí ètò wọn mọ̀ pé tínú bá ti ń bí mi, ariwo lókùn tí mò ń pa.
Inú mi tó bá dìgbà míì, torí pé a tètè bẹ̀rẹ̀ ètò, a fẹ́ kí àwọn míì sọ̀rọ̀.
Burúkú mọ́ bí ẹran afẹ́ wo kẹ́ mọ́ ya wèrè.
A fẹ́ kí àwọn míì sọ̀rọ̀. Èṣù Ọ̀dàrà, jèbùrẹ́, jèbùrẹ́, àwọn olùgbẹ́bẹ̀. Èṣù Ọ̀dàrà, ó ti tó. Èṣù, jẹ́ kí bàbá àwíṣẹ́ sọ̀rọ̀. Oh my God.
Ṣàngó yóò polúwa rẹ̀ dànù. Tẹ bá lẹ lóògùn, ẹjẹ́ jọ kókò jáde kájọ wọn kókò nira wa. Bẹ́yìn lẹ bá lè pa wá kẹ pa bàbá.
Àwọn èèyàn ń gbádùn, àwọn èèyàn ń gbádùn, àwọn èèyàn ń gbádùn èṣù náà ní èṣù ìsókè náà.
Orí yín dàrú lọ́rùn yín láì. Owó àbọ̀ yìí.
Àwọn èèyàn ṣiṣẹ́ ogbó àtọ́sílẹ̀ rẹ̀ fún. Ṣé Ọláìlú fẹ́ sọ̀rọ̀ ni àbí bàbá ta ló fẹ́ sọ̀rọ̀? 3 minutes o, 3 minutes báyìí, torí ẹ jẹ́ kí bàbá Ta ló fẹ́ sọ̀rọ̀ sí i?
Ó atọ́ aṣọ ìwòrò.
Ẹkú ètò, ẹkú àtàárọ̀.
Yes, bàbá.
Mo kí yín o, ìyá mi ọmọọba.
Ẹ ṣé, bàbá wa.
Ẹ káàbọ̀ sà. Ẹ kú àtàárọ̀, àwọn ẹbí wa ń kọ́ o.
Dáadáa ni gbogbo wa wà. Ìyá Sẹ́kẹ̀ Òkun, ẹ kú ètò.
Yes, bàbá.
Mo kí gbogbo ilé lápapọ̀.
Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, ẹ mí ìsìláì. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣeun. Ẹ ṣeun gan lórí ètò tẹ́ gbé wálé ní ṣe rí gbogbo bó ṣe rí gan ni gbogbo oníkálukú tí ń sọ látẹ̀ẹ̀kan yìí. Èmi náà ń tẹ̀lé yín láti orí.